Ẹ káàsán gbogbo ẹ̀yin aráalé pátápátá. A kú ọjọ́ mẹ́ta, a kú fọmọnìyàn ṣe àdẹ̀kù déédéé àsìkò tí a wà nínú ẹ̀ yìí. Gbogbo yín pátápátá ni mo kí láì yọ nìkan sílẹ̀. Ajékúnlé Àyànfẹ́ ọmọ Ajé lórúkọ tí èmi ń jẹ́. Lórí ètò yín, ètò wa, ètò ìbílẹ̀ rédíò Nàìjíríà tiwantiwa. Àkọlé ètò tèmi yóò máa jẹ́ Bẹ̀bẹ̀ ń lọ látẹnu ọmọ yín, olólùfẹ́ yín, Ajékúnlé Àyànfẹ́ ọmọ Ajé. Ẹ kú kalẹ̀ aráalé, ẹ kú déédéé àsìkò yìí èrò ọ̀nà. Ẹ wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ètò aláfẹ́, ètò olóyinmọmọ tí àkókò yìí tí a pe àkọlé ẹ̀ ní Bẹ̀bẹ̀ ń lọ. Ẹ máa bá wa ká lọ. Ká tó tẹ̀síwájú nínú ètò tètè ní, mo kí baálé ilé, mo kí èrò ọ̀nà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí aláṣẹ àti olùdarí ètò ìbílẹ̀ rédíò tiwantiwa. Iléeṣẹ́ yìí ò ní jóná, òkè òkè lẹ́mú sí lágbára Èdùà ọba tó ní ayé àti ọ̀run. Òkè la ó máa rè, a ò ní padà wálẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má jẹ́ àgbàgbé pé Bẹ̀bẹ̀ ń lọ lórúkọ èyí tí a pe ètò tèní yìí látẹnu ọmọ yín, olólùfẹ́ yín, Ajékúnlé Àyànfẹ́ ọmọ Ajé. Oríṣiríṣi ni ẹ̀kọ́ tí a máa gbéyẹ̀wò lénìí lórí ètò Bẹ̀bẹ̀ ń lọ, tí á dẹ̀ wù wá kí ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn létí ẹ wà nílé kẹ́ ẹ bá wa mójútó, kí ẹ bá wa dá sí i, ẹ máa bá wa ká lọ. Ká tó tẹ̀síwájú nínú ètò tèmi, mo gbà fún ọba tó ní ayé àti ọ̀run. Kábíyèsí rẹ̀ ìbà lẹ́nìí, mo fẹ́ wo orí ètò tèmi ẹjọ́ ojú wa ṣe. Ìbà kọ́dá ayé lẹ́nìí, ìbà ṣẹ̀dá ayé lẹ́nìí, ìbà àfáà, ìbà pásítọ̀ káàkiri àgbáńlá ayé. Ẹ jẹ́ kí ètò tèmi yìí ẹ jẹ́ kó ojú wa ṣe, torí pé ẹ sọ pé ọmọ kékeré tó bá ṣèbà àgbà, arò kò dálẹ̀. Ìbà láti ṣe yìí lọ́wọ́ àwọn tó yẹ ká júbà fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá nílẹ̀ Yorùbá àti káàkiri àgbáńlá ayé. Àṣebà ayé lẹ́nìí, ẹjọ́ ojú wa ṣe. Fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wò wá nílé lọ́wọ́lọ́wọ́ báyìí tí ẹ fẹ́ kàn sí wẹ́bsáìtì wa, ẹ kàn sí wa lórí www.ibileradio.com ní orí wẹ́bsáìtì wa. Ẹ kàn sí wa, ibẹ̀rẹ̀ tí máa bá wa pàdé. Fún ẹ̀yin tí ẹ fẹ́ máa gbọ́ wa lórí Tune Radio lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ kàn sí Ìbílẹ̀ rédíò kẹtùnú ẹ̀ síbẹ̀, ẹ máa gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Bá a ṣe ń wí yìí, ẹ máa gbọ́. Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún wa ju pé bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ máa bá wa share, ẹ bá wa like, ẹ subscribe sí YouTube wa náà. Àwọn àǹfààní yìí ni ẹ lè ṣe fún wa láti pé kẹ́ máa gbádùn wa ní oríṣiríṣi ọ̀kan èjèèjì ètò aládùn alárinrin tí a máa mú wá sí ojú móhùnmáwòrán yín báyìí àti sí etí ìgbọ́ yín. Ẹ máa bá wa kà lọ. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní lórí ètò tèmi yìí pé lálà olù àkùtùkù òwú èyí tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá ọ̀tọ̀ nìyẹn, èyí tá a tún máa gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ ìní yìí àkàmàmà alárinrin, torí lọ́tùnlọ́tùn lètò, lọ́tùnlọ́tùn làrà, ojoojúmọ́ ni ẹ̀yẹ̀lé ń wùyẹ́ mí. Iléeṣẹ́ ìbílẹ̀ rédíò kò ní bàjẹ́, a ò ní dẹni àwátì. Ẹ máa bá wa ká lọ. Tó bá ṣe díẹ̀ bùyà, a ó ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo èèyàn tó bá láǹfààní àti dá wa dá sí ètò títì níyìí tí ẹ fẹ́ bá wa dá sí bí ó ṣe ń lọ lórí ètò Bẹ̀bẹ̀ ń lọ tí a pè ní ètò títì níyìí.
Bẹ̀bẹ̀ ń Lọ. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí a fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa dá sí? Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò àbí ní ìletò tí ó jẹ́ nǹkan kàyéfì? Ẹ jẹ́ ti bí bẹ̀rẹ̀ ètò tèní. Mo fẹ́ kí gbogbo olólùfẹ́ ètò Ìbílẹ̀ Rédíò tán láǹfààní àti máa wò wá báyìí àtàwọn tí ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn nǹkan kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ bí àǹfààní fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìgbà tó tó àsìkò kan, àwọn nǹkan wọ̀nyí kò sí àǹfààní bẹ́ẹ̀ mọ́. Bóyá ká sọ pé ìjọba Nàìjíríà rò bóyá pé ẹ̀tọ́ ni kí irú ìgbésẹ̀ báyìí kó wáyé, àbí ká sọ wípé ìmọ̀tara ẹni nìkan. Torí pé nǹkan tó bá kọjú sí ẹnìkan báyìí, ẹ̀yìn ló máa ń kọ sí ẹlòmíràn, torí ayé yìí ò dọ́gba. Ó dàbí ìlú ni, tó bá kọwájú sẹ́nìkan, á kọ̀yìn sí ẹlòmíì. Ẹ jẹ́ ti bí bẹ̀rẹ̀ lórí ètò tèní. Ní ìgbà kan, ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin tí wọn ò ní iṣẹ́, wọ́n láǹfààní àti gun ọ̀kadà káàkiri ìletò sí ìletò, àdúgbò sí àdúgbò láti fi ṣe ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà níbí. Ṣùgbọ́n nígbà tó tó àsìkò kan, àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó ní agbára lórí pé a ò fẹ́ kí a máa fi ọ̀kadà ṣiṣẹ́ mọ́ ní àdúgbò àbí ní ìgboro. Ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wò wọ́ tẹ̀lé ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, irú àwọn ìwà báyìí ṣé ó lẹ́tọ̀ọ́ kó máa lọ bẹ́ẹ̀, àbí ó yẹ kí a tọwọ́ ẹ̀ báṣọ? Because tí a bá ní ká wò ó ní ọ̀tún sí òsì, kò síbi tí àwọn ìwà yóò ti máa ṣẹlẹ̀. Ìjọba tó ní pé kí a má fi ọ̀kadà ṣiṣẹ́ láàrin ìletò àbí sí àdúgbò sí àdúgbò, tá a bá ní ká fojú wò á sọ pé ìfẹ́ ọmọ ènìyàn ni wọ́n ní, ṣùgbọ́n ní ìdàkejì ó ń pa àwọn èèyàn lára. Bẹ̀bẹ̀ ń Lọ lẹ́tọ̀. Ṣérùwà báyìí ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀, àbí kí ni nǹkan tí ẹ lérò pé a lè ṣe ní àwa ara wa láti jẹ́ kí irú àwọn ìwà yìí kó má bàa máa ṣẹlẹ̀? Torí ìjọba sọ pé kí a má gun máṣíìnì ní àdúgbò sí àdúgbò, ní ìletò sí ìletò, bóyá ká sọ pé torí ẹ̀mí ara wa. Ọ̀kadà jẹ́ nǹkan tó ń fi ẹ̀mí ṣòfò ní òjijì láìròtẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń gun ọ̀kadà yìí náà, wọ́n ń gùn ún torí àtijẹ àti mu àwọn aráalé wọn ni. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi tí ẹ wà ní inú ilé, ṣé bẹ̀bẹ̀ rú bẹ̀ báyìí ṣé kó máa lọ bẹ́ẹ̀ àbí kó má lọ? Àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò lénìí lórí ètò yín, ètò wa, ètò Bẹ̀bẹ̀ ń Lọ. Lórí ètò yín, ètò wa, ètò Bẹ̀bẹ̀ ń Lọ, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò lénìí, ẹ máa bá wa ká lọ. Ẹ má jẹ́ á gbàgbé pé àǹfààní wà fún wa láti polówó ọjà lórí Ìbílẹ̀ Rédíò Tiwantiwa Nàìjíríà yìí. Tí ẹ bá fẹ́ polówó ọjà yín tí ẹ fẹ́ ká jẹ́ kó bùyẹ gbájẹ, ẹ kàn sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò Tiwantiwa. Wọ́n mọ bí ọ̀rọ̀ yìí ò ṣe jẹ́ ní kíákíá wàrà ṣe, torí pé àwọn tó ń bá wa dòwò pọ̀ ní iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò tí à ń bá polówó ọjà, ajé ń bugbájẹ, wọ́n ń tà wàràwàrà, wọn ò kábàámọ̀ pé àwọn bá Ìbílẹ̀ Rédíò dá ọ̀rọ̀ pọ̀ láti polówó ọjà wọn. Oríṣiríṣi ohun tó ń kówù kẹ́ lè fẹ́ ṣe ní ilé ìjọsìn ni, ní àwùjọ ni, bóyá ìgbéyàwó lẹ fẹ́ ṣe ni, tí ẹ fẹ́ kí ayé gbọ́, kí ọ̀run mọ̀ sí, àbí ẹ fẹ́ ṣe òkú àgbà, ìkédekéde tí wù kẹ́ lè fẹ́ ṣe, ẹ kàn sí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò Tiwantiwa. A ó bá yín mú ojútùú tó jẹ́ pé ẹ̀yin gan inú yóò dùn yàtọ̀ yàtọ̀.
Ẹ má jẹ́ gbàgbé, àǹfààní wà láti pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti bá wa dá sí àwọn èyí tí a wú sílẹ̀ yìí. Irú bẹbẹ báyìí tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé àti káàkiri ìletò tí ó wà kí ẹ bá wa dá sí. Ṣé ẹ̀bi ìjọba ni eléyìí àbí ìjọba fẹ́ràn mẹ̀kúnnù? Pàápàá jùlọ ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ gbàgbé pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní wọ ibi bẹ̀. Tí kò bá sí bóyá pé ọwọ́ dilẹ̀, èṣù ò ní bẹ ọwọ́ ní iṣẹ́kíṣẹ́. Lórí èrè tá à ń sọ̀rọ̀ pé àwọn tí wọ́n ń gun ọ̀kadà káàkiri àdúgbò sí àdúgbò àti ìletò sí ìletò, iṣẹ́ ni ọ̀kadà gbígùn jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn torí àtijẹ àti mu iná dẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá sọ pé, àbí ká sọ pé ìjọba ìpínlẹ̀ míì tó máa sọ pé àwọn ò fàyè gbà kí ọ̀kadà máa ṣiṣẹ́ àṣekúdórógbó ní ojú pópó ojú ọ̀nà ìjọba, ẹ jọ̀ọ́, kí ni tí a jọ lérò gẹ́gẹ́ bí ọgbọ́n àti òye pẹ̀lú làákàyè tí Elédùwà fún wa pé ó lè máa ti ara orúkọ báyìí ṣẹlẹ̀? Ṣé ìwà yìí, ṣé ìwà tó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ni ìjọba wù ni àbí ìwà tí kò lẹ́tọ̀ọ́? Lórí Bẹ́bẹ́ Lọ lètò tí a wà yìí, Bẹ́bẹ́ ń Lọ lètò, ètò ní Bẹ́bẹ́ ń Lọ. Ẹ láǹfààní àti pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ẹ pè sí orí 08134642551 láti bá wa dá sí èyí tí ó wà nílẹ̀ yìí. Ká tó kọ́ lápá agbami ètò tó ń bọ̀ lọ́nà. Bí ẹ ti ń wò wá yìí, àǹfààní wà fún yín láti máa gbọ́ wa lórí tún rédíò wa náà, Ìbílẹ̀ Rédíò. Ẹ tún sórí kébù kẹ́ máa gbọ́ wa kìtìkìtì lórí Ìbílẹ̀ Rédíò, àbí kẹ́ ẹ kàn sí wa lórí wẹ́bsáìtì wa lórí www. À ń retí ìpè yín láti ilé, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, à ń retí ìpè yín láti ilé. Mrs. Adéwùmí Adédọ̀yìn Bello, ẹ káàbọ̀ sí orí ètò Bẹ̀bẹ̀ ń Lọ. Ilé ńkọ́, ọmọ ńkọ́, family ṣàlàáfíà ni everybody wà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ tí ẹ kọ́ wa. Ọmọ tí yín náà máa pàdé aláàánú. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run ló ń fún ènìyàn ṣe, Ọlọ́run wá túbọ̀ máa fún wa ṣe jù báyìí lọ. Ẹ ṣé gidigidi lọ́pọ̀lọpọ̀, Madam Adéwùmí Adédèjì. Inú mi dùn, ara mi yá fún èyí tí ẹ wí yìí. Ọmọ tìyín náà á máa pàdé aláàánú. Ẹ láǹfààní àti bá wa dá sí ìta owó sílẹ̀ yìí. Ṣé ẹ̀bi ìjọba ni àbí ká sọ pé àìka èèyàn kún ni ó fa àwọn ìwà tí ìjọba ń wò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí? Lórí ètò Bẹ̀bẹ̀ ń Lọ ní ètò tí a wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ láǹfààní àti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08134642551 láti bá wa dá sí èyí tó wà nílẹ̀ yìí. Ẹ ṣé. Àìmọye oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣe káàkiri àdúgbò sí àdúgbò, ìletò sí ìletò. Ọlọ́run tó dá ayé àti ọ̀run kò ní ṣe ẹran wa ní ẹran ògún ẹni tí a ò dágbére fún nílé. A ò ní mọ ibi tí a bá lọ, torí pé gẹ́gẹ́ bó ṣe kọjú sí èmi tí wọ́n béèrè irú ìbéèrè yìí lọ́wọ́ Adékúnlé Àyànfẹ́, èmi á jẹ́ kó yé wọn pé ìfẹ́ ará ìlú ni ìjọba ní, ìfẹ́ ará ìlú ó ní ìjọba ní tí wọ́n fi sọ pé a ò ní ẹ̀tọ́ àti máa gun ọ̀kadà lójú pópó òrònà. Ṣùgbọ́n ó ń ṣe àkóbá fún àwọn ìdílé míì, torí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló jẹ́ pé irú iṣẹ́ báyìí òun ni wọ́n ń ṣe tí wọ́n fi ń bọ́ mọ̀lẹ́bí, tí wọ́n fi ń tọ́jú ọmọ tó ń lọ sí ilé ìwé. Aha! Nọ́mbà tẹ́ ẹ lè pèsè náà ni ẹ ti rí ní ojú amóhùnmáwòrán tí ẹ ti ń wò yìí.
Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí láti dá sí ètò tó wà nílẹ̀ yìí. Bẹ́bẹ́ ń lọ lẹ́tọ̀, ètò ní Bẹ́bẹ́ ń Lọ. Ẹ̀wẹ̀, èyí tó tún farapẹ́ èyí tá a wí sílẹ̀ yìí, tó farapẹ́ èyí tá a wí sílẹ̀ yìí tí a tún lè ṣàlàyé irú ẹ̀, ó ní tí àwọn agbèrò tí wọ́n ń dúró sí ojú ìrònà, òun ní tí àwọn agbèrò tí wọ́n ń dúró sí ojú ìrònà. Báyìí là ń ṣe ní ìlú wa, èèwọ̀ bòmíì ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ kọjá ní oṣù kan sẹ́yìn ní agbègbè Ìyànà Ìpájà ní ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ wí sí ṣẹlẹ̀. Onímọ́tò kan wa mọ́tò tiẹ̀ lọ jẹ́jẹ́, ó débi tó yẹ kó ti já èrò. Àwọn agbèrò tí wọ́n wà ní ojú ọ̀nà yìí wọ́n ń béèrè owó òrònà pé àwọn fẹ́ gba owó ní ọwọ́ kọ̀ǹdọ́tọ̀ yìí àti onímọ́tò yìí. Wọ́n ń fa ọ̀rọ̀ yìí mọ́ra wọn lọ́wọ́ láàrin ara wọn. Ká tó wí ká tó fọ̀, ìkan lára àwọn agbèrò yìí ti fọ́ gíláàsì mọ́tò yìí. Àbí ẹni tá a nà kọ́ lára máa ta ni. Ọlọ́kọ̀ yìí bọ́ sílẹ̀ láti wò pé láì kìí ṣọ̀tá ajé, èyí ti jẹ́ lórí fún mi lówó ò fún mi lówó. Nígbà tí agbèrò yìí máa sọ̀rọ̀, ó ní ìjọba ló fi àwọn sí ojú ọ̀nà yìí. Ẹgbọ́n, ta ló tó bá ìjọba jà? Ó fèsì, ó ní ìjọba ló fi àwọn sí ojú ọ̀nà yìí. Ṣé ká sọ pé ìjọba ń da ará ìlú sí ará ìlú láti sọ ará ìlú ẹgbẹ́ ìdí ẹ̀dùn arinlẹ̀, àbí kí ni ká ti pẹ̀lú eléyìí? Ó sọ lẹ́ẹ̀kan, mo ní pé pé ìyá kan lórí ètò tẹ̀lé tí a pè ní ètò Bẹ́ẹ̀bẹ́ ń Lọ, torí àwọn abala oríṣiríṣi ètò la máa ṣíwò, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹ̀ káàkiri àdúgbò àti ní ìletò la máa gbéyẹ̀wò lórí ètò yín, ètò wa, ètò Bẹ́ẹ̀bẹ́ ń Lọ. A fẹ́ jẹ́ kí ẹ pè wá láti ilé kẹ́ ẹ bá wa dá sí èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyá wa Adéwùnmí Adédèjì, ẹ láǹfààní àti bá wa share fídíò yìí, ẹ bá wa like ẹ̀ kí àwọn tí wọn ò sí nítòsí náà wọ́n jàǹfààní ẹ̀, torí ìgbàkigbà tí wọ́n bá máa bọ́ sí orí ètò wọ́n jàǹfààní ẹ̀ kó bá wa dá sí i. Ẹ má jẹ́ àgbàgbé bá a ti ń wò wá yìí, aláǹfààní àti máa gbọ́ wa náà báyìí ní ketekete lórí Tún Rédíò wa, Ìbílẹ̀ Rédíò. Ẹ túnú ẹ̀ síbẹ̀. Báyìí ṣe ń wò wá yìí, àǹfààní wà fún yín láti máa gbọ́ wa bẹ́ẹ̀ ní ọ̀jọ̀kan ọlọ́kan-ò-jọ̀kan ètò tí ò farapẹ́ ara wọn. Òtítọ́ ni pé ohun gbogbo lọ́wọ́ orí ni, ohun gbogbo lọ́wọ́ orí ni, ohun gbogbo lọ́wọ́ orí. Orí ló ń gbára wòrè kò ní, ẹ̀dá ló ń gbáláwo rè kò nìyàn. Ṣùgbọ́n ní ìgbà míì tí èèyàn bá ń rìn ní òde àsìkò yìí tí kò bá rìn dáadáa, àfàìmọ̀ kó má máa dá orí ara ẹ̀ lẹ́bi látàrí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ tí ó yẹ kó tí kò yẹ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àwọn ìjọba wá rò bóyá ń pé ẹ̀tọ́ ni ó yẹ kó ṣẹlẹ̀. Ṣé ẹni tí ìyàwó ẹ̀ wà nínú oyún, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, tó ń fi ọ̀kadà ṣe iṣẹ́ ajé pé kí òun lè máa fi tọ́jú ará, ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, tí ìjọba gba ọ̀kadà yìí lọ́wọ́ ẹ̀ ní ọ̀sán kan òru kan láìrò tẹ́lẹ̀, ṣé ká sọ pé ìfẹ́ irú ẹni bẹ́ẹ̀ ni ìjọba ní ni, àbí wọ́n tún dákún ìṣòro irú ẹni bẹ́ẹ̀? Àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa dá sí lórí ètò Bẹbẹ ń Lọ ní àsìkò tí a wà yìí, torí a ò rí ọjọ́ múso lókun. Ọ̀nà tí ẹ lè gbà bá wa dá sí àwọn ètò náà nìyí. Nọ́mbà tí ẹ máa pè láti fi dá sí ètò yìí, òun ní ẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán yìí tí wọ́n ti bá wa tẹ̀ sí ojú ẹ̀ yìí, wọ́n ti tẹ̀ sójú ẹ̀. Ẹ láǹfààní àti bá wa sọ̀rọ̀, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn láti bá wa dá sí ètò tó wà nílẹ̀ yìí. Ọ̀nà wo la lè gbà láti dẹ́kun àwọn ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? God bless Nigeria. God bless my home.
God bless Ìbílẹ̀ fans, God bless Ìbílẹ̀ Radio Nigeria fans. Bẹ́ẹ̀ àti ń gbàdúrà náà lélẹ̀ pé kí Ọlọ́run kó dá wa sí, kí ó gbàdúrà wa. Ṣùgbọ́n àwọn ọ̀nà wo ni ẹ mọ̀ pé àwa mẹ̀kúnnù fúnra wa lè gbà láti má jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ aburú yìí kó ṣẹ̀ sí wa? Ẹ sọ fún mi, báwo ni èèyàn mẹ́ta ṣe máa dúró ní méjì méjì? Èèyàn mẹ́ta, báwo ni wọ́n ṣe máa láǹfààní àti dúró ní méjì méjì? Àǹfààní irú ẹ̀ lè má ṣẹlẹ̀ torí pé ohun tó kọwájú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Tá a bá ní ká wò ó, ní àwọn ọdún kan sẹ́yìn sẹ́yìn, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí tó jẹ́ pé ó sọ ẹ̀mí àwọn èèyàn nù, ó sọ ọmọ tó ní bàbá di aláìní bàbá mọ́, ó sọ ìyàwó di opó òrukàn látàrí àwọn ìwà tí àwọn ìjọba ilẹ̀ yìí ń wù, tí a lè sọ pé bóyá ohun tí ó lẹ́tọ̀ọ́ láti wù níwà ni wọ́n ń ṣe, ṣùgbọ́n a ò mọ̀ bóyá ẹ̀tọ́ kọ́ ni wọ́n ń ṣe. Ẹ̀yin tẹ́ ń wò wá lè bá wa dá sí ètò yìí, tí ẹ ò bá láǹfààní àti pè, ẹ lè comment, ẹ bá wa fi comment yìí ránṣẹ́. Ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ètò Bẹbẹ ń Lọ, ká mọ ohun tí a fẹ́ ṣe, àwọn ọ̀nà tí ẹ lérò pé a lè gbà fún ara wa láti mójútó ayé ara wa láì ṣe pé ìjọba ilẹ̀ yìí bá wa fọwọ́ kún. Torí tí a bá wò ó pé ìjọba ní ká má rìn sí bíbà yìí, ìjọba ní ká má rìn sí bíbà yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á máa ṣe nǹkan tí kò yẹ kí etí mẹ́ta méjì kó máa bá wa gbọ́. Oríṣiríṣi bẹbẹ ló ń ṣẹlẹ̀ káàkiri àdúgbò, káàkiri àgbáyé, káàkiri ìletò. Ẹ gbọ́ mi, bẹbẹ kan ṣẹlẹ̀ ní àdúgbò Ìkòròdú nínú ọdún yìí náà ni bẹbẹ yìí ṣẹlẹ̀ ní agbègbè kan tí à ń pe agbègbè yìí ní Sabo Garage, àbí ká ní Sabo Market ní agbègbè yìí ṣẹlẹ̀. Àwọn oríṣiríṣi ènìyàn tí wọ́n ń ta ọjà pẹ̀lú owó ńláńlá ní ibùsọ̀ tí wọ́n ń lò sí. Bíi kéèyàn wá sí ibùsọ̀ lénìí kó dẹ̀ palẹ̀ ọjà ẹ̀ mọ́ lénìí pé à, mo tàtàn lénìí o, mò ń lọ sílé. Nírètí pé ní ọjọ́ kejì ó ń padà bọ̀ wá sí ṣọ́ọ̀bù ọrọ̀ ajé ẹ̀. Nígbà tó máa dé ṣọ́ọ̀bù ní ọjọ́ kejì, gbogbo ohun tí wọ́n kó sí ìṣọ̀ tán fi ń ṣe ọrọ̀ ajé, wọ́n ti fi ọkọ̀, wọ́n ti fi rin gbogbo ẹ̀ mọ́lẹ̀ wómúwómú. Àbálọ àbábọ̀, wọ́n jẹ́ kó yé wọn pé orí ilẹ̀ ìjọba, ojú ọ̀nà ìjọba ni wọ́n gbé ṣọ́ọ̀bù yìí sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò lórí ìṣẹ̀lẹ̀ tí mò ń wí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n di ẹdun arinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí mò ń wí yìí. Ṣé ìfẹ́ ará ìlú náà ni ìjọba ní? Àbí ká sọ pé ìjọba ò nífẹ̀ẹ́ ará ìlú? Àìmọye bẹbẹ ló ń ṣẹ̀ káàkiri, èyí tó farasin, èyí tó fojú hàn. Ẹ wò ó, ẹ bá wa dá sí ètò yìí, ẹ bá wa dá sí ètò yìí, torí àjòjì ọwọ́ kan báyìí, Yorùbá ní kò gbé ẹrù dórí. Àjọsowọ́pọ̀ ọ̀rọ̀ ló ń dùn, àjọsowọ́pọ̀ ọ̀rọ̀ òun ló ń dùn. A retí ìpè yín láti lé kí ẹ bá wa dá sí ètò yìí. A retí ìpè yín láti lé kí ẹ bá wa dá sí ètò yìí. A retí ìpè yín láti lé pé kí ẹ bá wa dá sí ètò yìí, torí àwọn ọ̀nà yìí náà ni ẹ lè gbà láti bá wa dá sí. Kí a jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ohun tí ẹ mọ̀ pé a lè ṣe lórí àwọn ìwà tí ó ń ṣẹlẹ̀ káàkiri ìletò, káàkiri àgbáńlá ayé. Bẹ́ẹ̀bẹ́ ń lọ lórúkọ ètò ní, Bẹ́ẹ̀bẹ́ ń Lọ lórúkọ ètò tèní, bí ó ti máa wáyé ní gbogbo ọjọ́ Wednesday ní dédé àsìkò tí a bẹ̀rẹ̀ lẹ́nìí náà nìyí. Àbí ká sọ pé ìjọba ò fẹ́ràn ara ìlú Bóyá ìjọba ò fẹ́ràn mẹ̀kúnnù, òun ló fa àwọn ìwà tí ìjọba ń wù yìí tí a rò bóyá ń pé ó dára. Tá a bá ní ká wò sí ọ̀tún, tá a bá ní ká wò sí òsì, wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe títì ọlọ́dà fún mẹ̀kúnnù. Àwọn kan sọ pé ṣé títì la fẹ́ jẹ ní Nàìjíríà yìí? Àwọn kan ń béèrè pé ṣé títì la fẹ́ jẹ ní Nàìjíríà yìí tó fi jọ pé ibùsọ̀ tí àwọn ẹlòmíín ti ń ṣe ọrọ̀ ajé, tí wọ́n fi ń bọ́ ẹbí, bọ́ ọ̀rẹ́, bọ́ ojúlùmọ̀ ní ìjọba fẹ́ gbé títì gbà. Oríṣiríṣi ìpele láti kà sílẹ̀ yìí tí ẹ láǹfààní láti bá wa dá sí lórí ètò Bẹ̀bẹ̀ ń Lọ. Ẹ má jẹ́ gbàgbé pé ẹ láǹfààní àti polówó ọjà yín, ọlọ́ríṣiríṣi ètò tí ẹ bá fẹ́ ṣe lórí Ìbílẹ̀ Rédíò yìí. Ẹ kàn sí aláṣẹ àti olùdarí Ìbílẹ̀ Rédíò Tiwantiwa tí ẹ bá fẹ́ polówó ọjà yín, tí ẹ fẹ́